Ọdẹ o, kere kere ọdẹ o, olorixa Kemi macha, Kemi mó awo, òrìṣà ọdẹ ìbò tó kan ṣoṣo. Àwa ọmọdé tí erelé, àwa ọmọdé tí ó kwera, ọdẹ ìbò ti kọlà, ọdẹ ìbò ti kọlà, bàbá ọdẹ ìbò ọfà iṣẹ́, ìṣẹ̀lẹ̀ ṣòro. Kere kere ọdẹ o, kere kere ọdẹ o, olorixa Kemi macha, Kemi mó awo, òrìṣà ọdẹ ìbò tó kan ṣoṣo. Àwa ọmọdé tí erelé, àwa ọmọdé tí ó kwera, ọdẹ ìbò ti kọlà, ọdẹ ìbò ti kọlà, bàbá ọdẹ ìbò ọfà iṣẹ́, ìṣẹ̀lẹ̀ ṣòro. Kere kere ọdẹ o, kere kere ọdẹ o, olorixa Kemi macha, Kemi mó awo, òrìṣà ọdẹ ìbò tó kan ṣoṣo. Àwa ọmọdé tí erelé, àwa ọmọdé tí ó kwera, ọdẹ ìbò ti kọlà, ọdẹ ìbò ti kọlà, bàbá ọdẹ ìbò ọfà iṣẹ́, ìṣẹ̀lẹ̀ ṣòro. Silêncio, permaneçam em silêncio. Ele é o caçador. Senhor Orixá, afague-me, não me fira. Afague-me com o entendimento do culto. Orixá caçador das florestas. Aquele que só usa uma flecha e que jamais erra. Somos filhos de Enrilé. Somos filhos daquele que mata a caça. Caçador das florestas que foi o primeiro a obter riquezas. O primeiro a tornar-se rico. Pai, caçador das florestas, seu arco e flecha originam-se da mais alta tradição. Oluau, Losi Losi Arô Logunedé, traga riqueza, Pai, traga boa caça para a nossa mesa, traga saúde, vem socorrer teu povo e afague-nos, nos sufoque, mas sufoque sim com a sabedoria do culto, para que saibamos assim cultuar de forma certa nossos ancestrais. Losi Losi Arô, ei, Luau!